Ẹwà Islam aláyọ̀ kẹ́tùngbòrìndé o, ajámùtíyà olóhùn arìn dodo. Mo ti dé pẹ́ lóhùn mi tó ń jí ní pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ilé onírè ṣàmóhùn re, ẹ̀sìn mi kárẹ́lẹ̀ ọ̀rẹ́ mi, ẹ̀sìn mi kárẹ́lẹ̀ onítẹ̀mí o, olólùfẹ́ mi ní ọ̀rẹ́ mi dáadáa ní ìlà àtọ́jọ́ tó ti pẹ́. Ọdí tí ìsánú ó pè ẹ́, Adétúnjì ọmọdéṣọlá Abdulwasi Àlàní Adé, ìwọ ló ń sọjọ́ ìbí ẹni lọ́jọ́ ìbí ẹ̀ kò gbó kò tọ́. Ọ̀rẹ́ ti pọ̀ nílé alálà ní ìwà ọ̀pọ̀, ìkẹ́ ti pọ̀ lórí alálà ní ìwà ọ̀pọ̀, ó pọ̀ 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 ó pọ̀. Ṣẹ̀rá láìmọ̀ kan tó lọ́lọ́hún òṣòre, aṣiwèrè èèyàn tó ní kí lọ́la ṣe gan, tó fi ń dúpẹ́ ayọ̀ fún ọjọ́ ìbí láyé. Olóore kí ló pọ̀ nínú ayé ẹ̀gàn sórí pógó ó gọ́ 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 ó gọ́. Ó yá jẹ́ǹbẹ̀gbẹ́ látòrè ẹ̀mí náà, orin àtẹ̀gùn tó ń fà sínú, tó ń fà sínú síta ṣe ẹ̀ náà ò tọ́pẹ́. Òrè rí níná rírí ló ṣe ẹ̀ náà ò tọ́pẹ́ o. Àlàáfíà tó ṣe fàlàní ń kọ́, àjẹjẹ tó ń dùnnú oore tó pọ̀ tó pọ̀. A kì í ṣe kékeré bò láròjinlẹ̀ wá dúpẹ́ o. Ìwọ tó ní kí lọ́la ṣe fàlàní sórí pógó ó gọ́ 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 ó gọ́. Ah, happy birthday to you, my dear friend. As I normally call you, my friend indeed. Thank you so much for you have always been there for me. Today is your day. I wish you all the goodness of life. I pray for Almighty Allah to grant you all your heart desires. Many happy returns, my dear friend, Adetunji Odeshola.